Wá òun là ń kéré ọ̀nà. Ẹ kú ọjọ́ méjì mẹ́ta, ẹ káàbọ̀ sórí ètò Láàfin Ọba. Láàfin Ọba lètò, ètò ní Láàfin Ọba. Ìbà lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba ńlá, ọba ṣẹ̀dá gbogbo àgbáyé, ọba tó jẹ́ ká lè máa mú Láàfin Ọba wá fún gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ̀ wò ó. Ìjẹ́ ìlú wo ni mò ń mú wa lọ lórí Láàfin Ọba tòní? Ìlú yẹn wà ní ìlú Èkó. Ṣùgbọ́n kí n tó mú wa lọ sí ìlú Èkó lórí Láàfin Ọba, orúkọ tèmi ni Bísọ́lá ọmọ Agbájé, olóòtú àti olùdarí Láàfin Ọba, Yèyé Àṣà of Abẹ́rẹ́ Kingdom ní Ẹdẹ ní Ọ̀ṣun State. Ẹ tẹ̀lé mi ká lọ lónìí lórí Láàfin Ọba. Láàfin Ọba ti tèmi, mo ní lọ́nà òlù akutuku òru. Ààfin tí mò ń mú wa lọ lónìí, ààfin ọba Aláyélúwà, Ọba Olúwaṣẹ́gun Adéyẹmí Àjàsá Ọláṣídé the First ní orúkọ ọba tí mo fẹ́ mú wa lọ bá lónìí ní ìlú Onígbòǹgbò. Níbo lónígbòǹgbò wà? Onígbòǹgbò wà lọ́dà Lagos State, Ìkẹjà Local Government ní Onígbòǹgbò wà. Onígbòǹgbò gangan ní LCDA tí wọ́n ń lò ní abẹ́ Onígbòǹgbò. Lónìí, lọ́nà òlù akutuku òwò, ẹ jẹ́ ká lọ sí ààfin Ọláṣídé the First kí a wá lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Onígbòǹgbò.
Kábíyèsí. Ọba Olúwa dẹ́kun o. Adéyẹmí Àjàsá o. Wọ́n ní ẹgbẹ́ lọ́wọ́ tẹ̀lé nílé ayé. Àtẹ̀pẹ́ ní kẹsẹ́ yóò máa tẹ̀lé nílé ayé. Ẹni bá ọ̀nà já wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹni bá ọ̀nà já wàràwàrà o. Ọba tó tó bí ẹni bá rọ̀ o. Ọba mi ní bí ẹni bọ̀wọ̀ ẹkùn kábíyèsí mo dáká ọba kọ́. Mo súnmọ́ ba níwọ̀n ègbè kan, mo jìnnà sọ́ba lẹ́bẹ̀ẹ́ mẹ́fà. Nítorí kọ́bọ̀ ó má bàa pa mí. Ọba ò parán mi rí, ọba máa gbà wá láàmì. Kábíyèsí o! Tẹ́pẹ́ lọ́wọ́ tẹ̀lé nílé ayé o, kíkó máa rí eyín kété o. Lásọ̀bà dání wáyé ìmọ̀ àgbàgbé ẹni. Ẹni báwọn kùnrìnkùnrin kẹ́ báwọn jíjẹ sí nílé ayé. Ọba tó tó bí ẹni bá rò ó.
Kábíyèsí o, kábíyèsí, kí ni ó ń jẹ́ Onígbòǹgbò gangan? Because a mọ̀ pé orúkọ ìlú ní Onígbòǹgbò, bọ̀ kí ló fa orúkọ yẹn gangan?
Ẹ ṣe. Bàbá ńlá wa ló ń jẹ́ Kúyàṣe Àwùṣẹ, bàbá tó tẹlẹ̀ Idó. Bàbá wa tó tẹlẹ̀ Idó, òun ló ń jẹ́ Kúyàṣe Àwùṣẹ. Ó dẹ̀ wá láti Ilé Ifẹ̀, kì í mú láti ibẹ̀. Iṣẹ́ ọdẹ dẹ̀ náà ń ṣe. Nígbà tí wọ́n tẹ̀lú Ìdó, iṣẹ́ ọdẹ náà ń ṣe. Gbogbo ibi tó ti dìlú níbí lénìí, àwọn tán ti mọ bí nígbà ìwáṣẹ̀, àwọn igi ńláńlá ló wà níbí. Àwọn igi ńláńlá tó ní gbòǹgbò gbòǹgbò ló wà níbí. Ìdí tán fi sọ ní Onígbòǹgbò nìyẹn.
Ẹ má bínú kábíyèsí. Gbòǹgbò àyè tí igi bá ti di àràbà tán.
Bẹ́ẹ̀ ni, gbòǹgbò ẹ̀, ẹ̀ta ẹ̀, ẹ̀ta ẹ̀.
Ẹ̀ka
ẹ̀ta ẹ̀ta ẹ̀ bó ṣe ta root, bí root ẹ̀ bó ṣe ta, bó ṣe tóbi tó, ṣẹ́ mọ àràbà? Tẹ bá mọgi àràbà, tẹ mọgi ìrókò, ẹ rí bí gbòǹgbò ẹ̀ ṣe tó. Àwọn èèyàn tó ń wá, tó ń bọ̀ ní Èkó, tó ń fẹ́ wá rajà láti Ìjẹ̀bú ni o, láti ìlú òkè ni, láti àwọn bòmíì ni o, meeting point lónígbòǹgbò, pé ẹ jẹ́ ká pàdé lónígbòǹgbò. Wọ́n ń lọ Mushin ni o, ibi náà máa kọ́kọ́ náà máa fi ṣe bí stop over.
Mo fẹ́ yànnà náà kọ̀ọ̀kan láàrin yẹn.
Ok.
Ẹ̀ka igi Òun ni tí igi bá tàn kálẹ̀ báyìí tó ní gbòǹgbò lọ, gbòǹgbò yẹn ó pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ń jẹ́ ẹ̀ta igi dájú.
Bẹ́ẹ̀ni.
Igi yẹn ta bí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Yorùbá kan la kọ́ lórí rẹ̀? Àwa máa sọ pé ó ní gbòǹgbò, gbòǹgbò yẹn ló common tí everybody mọ̀.
Bẹ́ẹ̀ ni.
But ẹ̀ta gangan ní original Yorùbá pé igi ní gbòǹgbò.
Bẹ́ẹ̀ ni.
Òun Yorùbá kan la kọ́ lẹ́yìn. Ẹ ṣé, kábíyèsí.
Ilé àwọn ṣeun.
Kábíyèsí, ẹ sọ nípa bàbá tó ń jẹ́ Àwùṣẹ yẹn gangan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní Ilé Ifẹ̀ ni wọ́n ti ṣẹ̀ wá.
Bẹ́ẹ̀ ni.
Báwo ni wọ́n ṣe wá ṣe rìn tí wọ́n fi débi?
Débí.
Ẹ lọ́dẹ ni wọ́n bọ̀, ẹ bá wa afẹ́fẹ́ bá wa wúwo tí gbogbo.
Ẹ ní ayé àtijọ́, tí èèyàn bá fẹ́ kúrò ní ìlú tó ń gbé, gbogbo wa la mọ̀ pé Ilé Ifẹ̀ ni orírun àwọn Yorùbá. Àwọn nínú ìtàn bá ṣe gbọ́ pé àwọn baba ńlá wa, wọ́n ń bọ̀ láti Saudi. Ẹlòmíì dé, irú Kúyàṣà Àwùṣẹ ńsìn, wọ́n dé sí Ilé Ifẹ̀. Ilé Ifẹ̀ wọ́n lọ Benin.
Ẹ má bínú, kábíyèsí, ọ̀rọ̀ kan fi wáyé láàrin irú kúyà kú kílẹ̀ forúkọ ẹni ẹjọ́.
Kúyàsí Àwíṣẹ.
Kúyàsí.
Àwíṣẹ.
Àwíṣẹ.
Bẹ́ẹ̀ni.
Kúyàsí Àwíṣẹ yẹn, ẹni wọ́n ń bọ̀ láti ibì kan tó fi dé sí Ilé-Ifẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Òkè láti bolẹ̀ tí wọ́n ti dé sí Ilé-Ifẹ̀, a fẹ́ kó yé wa dáadáa, because nǹkan tí làáfin bá wà fún ni pé Yorùbá ní ọmọ tó bá sọ ilé nù, Wọ́n ló sọ àpò ìyà kọ́.
ó sàpò ìyà kọ́.
Tí ẹ̀yin ò bá fara mọ́ ìlú onígbòǹgbò tí àwọn bàbá yín fi yín sí, ẹ̀ lè dọ́ba lónígbòǹgbò lé.
Ilé, Bẹ́ẹ̀ni.
Ní tí láàfin ọba ń kọ́ wa gangan ni kí àwọn ọmọ wa tí wọ́n wà ní òkè òkun káàkiri, pàápàá àwọn ọmọ tó ti sọ̀rọ̀ àwọn ọmọ ní jápajápa yìí, kó ájò lè dùn kó dàbí ilé. Òun dẹ̀ la àwọn ìjọba ìlú òyìnbó tó wà bẹ́ẹ̀ sì ti fẹ́ máa takùn wọ́n yìí báyìí. Ó ṣe pàtàkì fún wa láti mọ ibi tá a ti wá. A fẹ́ kí ẹ bá wa yànnàná bí bàbá yẹn ṣe ṣẹ̀ tó ṣe débẹ̀ àti tó ṣe débí, wọ́n ṣe di bímú gangan.
A ní lè sọ gbogbo ẹ̀ tán lénìí. Tẹ́yìn náà bá ríta, ẹ rí pé àwọn èèyàn ń dúró dè mí.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn Yorùbá ní ijọ́ míì àyè á wà, kò ní sọ̀rọ̀. Ìjọ́ míì àyè á wà, àmì ọ̀rọ̀ á wà, kò ní sáyè. Kò fi bẹ́ẹ̀ sáyè lénìí. Tá bá tún lẹ́yìn anniversary, tá bá tún fi sí ìgbà míì, àá ríbi yànnàná ọ̀rọ̀ dáadáa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ọdẹ náà ṣe débí. Ẹ rí pé nílẹ̀ Àwórì, gbogbo wa náà la súnmọ́ra wa. Ọlọ́fin ni o, Ọlọ́tà ni o, títí bóníkálùkù ṣe ṣẹ̀dá nílùú kọ̀ọ̀kan nìyẹn. Ẹ béèrè ọ̀rọ̀ Onígbòǹgbò yìí lẹ́ẹ̀kan pé báwo ni Onígbòǹgbò ṣe wáyé. Mo sọ fún yín pé ní ayé àtijọ́, àwọn igi ńláńlá tó wà níbí, ibẹ̀ ni Onígbòǹgbò yẹn ti jáde. Ẹ rí pé tí èèyàn bá fẹ́ fún ọmọ ní orúkọ náà, bóyá ohun tó bá ń ṣẹlẹ̀ lásìkò tó lóyún ọmọ yẹn tó bí, ó máa hàn.
Kálíwá ṣínà rẹ̀ ni.
Ó máa hàn tó bá fẹ́ fún ní orúkọ. Báwo náà ṣe bọ́n ṣe fún mi lólúwa ṣẹ́gun. Ní ayé àtijọ́, event ni ló máa ń ṣẹlẹ̀ kan tó lè mórúkọ jáde, kan tó lè tẹ̀lú kan dó. Kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀? Ẹ̀rí bòmí wọ́n ń pè ní Láfẹnwá, ibòmíì Ògúntẹ̀dó, oríṣiríṣi orúkọ bẹ́ẹ̀. Ẹgbẹ́dá ó nítumọ̀, ṣóyè yín sìn, Onígbòǹgbò ó nítumọ̀. Bó ṣe wà nìyẹn. So nípa ti iṣẹ́ tí Kúyàsí Àwíṣẹ ń ṣe, mo sọ fún yín pé iṣẹ́ ọdẹ, ọdẹ ni, pẹjapẹja tún ni wọ́n. Ní ayé àtijọ́ bá ṣe bá tàn, ó dẹ̀ sì wà bẹ́ẹ̀ dìsìn. So kí n fi mọ bẹ́ẹ̀.
Fún ẹ̀ṣẹ̀ Àwíṣẹ yẹn sà, báwo ni wọ́n ṣe jẹ́ sí ẹ̀yin?
Ẹ Kúyàsí Àwíṣẹ, ọmọ mẹ́rin ló bí. Àkọ́bí ọmọ ẹ̀ ní Kádélù. Tẹ́ bá wà nílùú Onígbòǹgbò lénìí, ruling house mẹ́rin la ní. Kúyàsí Àwíṣẹ ló bí Kádélù.
Òun ló bí ìlú Òbí, òun ló bí Ọláṣídè, òun ló bí Ẹbígbó. Àwọn ọmọ Kúyàṣẹ Àwùṣẹ nìyẹn. Kádélù, tá bá wo lineage Kádélù nsìn títí dórí àwọn tó wà nsìn, á ti bẹ́ẹ̀ tó bí ìdígi 15, bí ìran 15. Bẹ́ẹ̀ náà ni ní Ọláṣídè, bẹ́ẹ̀ náà ni ní ìlú Òbí. Ọba tó gbéṣẹ̀ lánàá, ìlú Òbí ni. Èmi ń sìn, Ọláṣídè ni mo ti jáde. Tí Ọláṣídè náà bá lo ìgbà ẹ̀ títí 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 tí Ọlọ́run á ṣe àpẹ́ lórí àléfà, Ẹbígbó ló kàn. Àwọn ọmọ Kúyàṣẹ Àwùṣẹ ni àwa mẹ́rin yẹn ni, ṣùgbọ́n àti lineage yẹn ti gùn. History Kúyàṣẹ Àwùṣẹ tí mo sọ ń sìn, Onígbòǹgbò ti wà ń sìn over 500 years. So kẹ́ ti mọ àwọn ọmọ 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 tán ti bí kó tó dórí àwa yìí.
Kábíyèsí, ìbéèrè ta tó kàn lẹ ti dáhùn yẹn ló jẹ́ kí n sáré. A máa béèrè lọ́wọ́ yín pé ìlú Onígbòǹgbò ti tó ọdún mélòó báyìí?
Bẹ́ẹ̀ ni, ó ti tó 500 years.
Ẹ jẹ́ kó yé wa pé ó ti tó
500, bẹ́ẹ̀ ni.
Ní Onígbòǹgbò tí a tí bàbá Kúyàṣẹ Àwùṣẹ tó ti tẹ Onígbòǹgbò dó.
Kúyàṣẹ Àwùṣẹ ti tẹ̀dó. Bẹ́ẹ̀ ni.
Ẹ sọ nǹkan kan tó jẹ́ ọ̀rọ̀ pàtàkì nísìnyí. Ẹ jẹ́ kí n yànnàná ọ̀rọ̀ yẹn. Kábíyèsí sọ fún wa pé ọmọ mẹ́rin ni bàbá yẹn bí.
Bẹ́ẹ̀ ni.
Ìdílé mẹ́rẹ̀ẹ̀rin ló ti ń jọba báyìí.
Bẹ́ẹ̀ ni.
Kò síjà láàrin ìdílé mẹ́rẹ̀ẹ̀rin.
Kò sí.
Tó kọ́ wa pé bàbá yẹn fi ìfẹ́ ìjìnlẹ̀ tọ́ àwọn ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn tún wá ń gba itọ́ ẹnu ara wọn dá.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò bà ojú bàbá jẹ́. Wọn ò bà ẹ̀yìn ẹ̀ jẹ́ nígbà tó tún ti lọ tí wọ́n tún ti ń di ìran. Ó ṣe pàtàkì. Kábíyèsí o.
Ẹ ṣeun.
Ah, ẹ má bínú kábíyèsí. Ní ìlú Onígbòǹgbò, ẹ ti ṣàlàyé fún wa bí ìdílé mẹ́rẹ̀ẹ̀rin ṣe jẹ́ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ọmọ yẹn, bí wọ́n ṣe gba tó ara wọn dá yẹn àti gbọ́. Ṣùgbọ́n ǹjẹ́ a rí ọmọ Onígbòǹgbò kankan tó ti Onígbòǹgbò jáde tó ti jẹ́ èèyàn tí gbogbo èèyàn mọ̀ káàkiri àgbáyé yàtọ̀ sí tìdílé ọba?
Ah, bẹ́ẹ̀ ni.
Ẹ lè fún wa ní méjì sà.
Màá fún yín ní méjì. Former SUBEB chairman Dr. Ganiu Sopẹ́yìn láyé Ambode, àwọn náà jẹ́ SUBEB chairman. Mo dẹ̀ rí pé civil servant ni wọ́n kọ́ tó retire. Ara àwọn ọmọ Onígbòǹgbò ni wọ́n láti ìdílé Kádélù wọ́n ti ṣẹ̀. A rí Chief Ọláwálé Cole tó jẹ́ president Lagos State Commerce and
Tí àwọn ilẹ̀ má bínú sà, ó sáré wọn máa
tó jẹ́ chairman.
Àríṣì Ọláwálé Cole.
Chief Ọláwálé Cole, ọmọ Onígbòǹgbò ni wọ́n. Àwọn ni ó dàbí pé past president Lagos Chamber of Commerce and Industry, ọmọ Onígbòǹgbò ni wọ́n. A ní ọmọ Onígbòǹgbò tó wà ní present government bàbá wa Bọ́lá Ahmed Tinubu, tó jẹ́ one of the ex Honourable Ayinde Adamson. Aláwọn míì bẹ́ẹ̀ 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 tó ń jẹ́ ọmọ Onígbòǹgbò.
Kábíyèsí, àgbà ò ní tán lórílẹ̀.
Àṣẹ o.
Nǹkan tí à ń torí ẹ̀ ṣe láàfin ọba nìyẹn, láti mọ nípa ìlú oníkálukú, láti mọ bí oníkálukú ṣe ń gbé ìlú ẹ̀ lárugẹ sí.
Ìlú ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bọ̀ kábíyèsí, ẹ má bínú, ìbéèrè wa máa ń fẹ́ pọ̀ díẹ̀díẹ̀. Ǹjẹ́ ó ní ọdún kan pàtó tí Onígbòǹgbò máa ń ṣe gẹ́gẹ́ bí ọdún tó jẹ́ bí àṣà tí a máa fi ń kó gbogbo àwọn ọmọ Onígbòǹgbò wá sílé?
A ní, ṣùgbọ́n èmi tún fẹ́, mo tún fẹ́ gbé lárugẹ ju bí wọ́n ṣe ń ṣe láyé àtijọ́ lọ.
Ní ayé àtijọ́, yàtọ̀ sí pé bóyá ọdún ìtúnu àwẹ̀, torí tẹ bá wò lé Onígbòǹgbò, mùsùlùmí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ àwa míì náà ti ń lọ ń ṣe Christian, but ìlú mùsùlùmí ni. Ní ayé àtijọ́ nígbà iléyá yẹn, àwọn bàbá bọ́ ṣe ń ṣe ojúde ọba níjẹ̀bú sí làwọn bàbá wa ń ṣe ń bí. Ó dẹ̀ ṣì wà bẹ́ẹ̀. Kì í ṣègbà iléyá, ìgbà túnú àwẹ̀ ni o, tí gbogbo ọmọ Onígbòǹgbò máa tán máa wálé, tán máa ṣe ọdún ìtúnu àwẹ̀ ń bí. Àwọn àgbàlagbà látijọ́, àwọn ganan máa fi owó ẹran lẹ̀ tí gbogbo ìlú máa máa dùn yùngbà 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 yùngbà.
Tó já sí pé àwọn tó tẹ Onígbòǹgbò wọ́n gba ẹ̀sìn Mùsùlùmí púpọ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tá a bá máa lọ nípa tìbílẹ̀ àṣà wa, ọdún eégún ló tún ní kìmí bẹ́ẹ̀. Tán bá fẹ́ ṣe ọdún eégún, látìgbà tí mo ti gorí àléfà mi ò tíì ṣe é, ṣùgbọ́n lẹ́yìn ọdún 5 yìí, lágbára tọlọ́run, a máa fọjọ́ sí i. Gbogbo àwọn ọmọ ìlú náà ló máa ń wá, náà máa wálé. Ó ti pẹ́ tán ti ṣe nílùú Onígbòǹgbò, but ìwọ̀nba èyí tán ti ṣe sẹ́yìn gbà táwa tiẹ̀ ṣì kéré, ó ládùn, ó lárinrin.
Ṣé kábíyèsí, ǹjẹ́ ẹ lè mọ orúkọ eégún kan àbí méjì nínú àwọn eégún yìí?
A ní Fọ́po, Ọ̀yá wà. Tèmi náà bá máa ṣe ọdún sìn, ó ti di dandan kí ọba náà dáṣọ fún eégún. Eégún ọba ìlú Fẹ́mi lóyè ló máa máa jẹ́. Àwọn eégún pọ̀ lóríṣiríṣi ní ọ̀dọ̀ wa ńbí.
Ẹ ṣé kábíyèsí.
Olúwa ló ṣeun.
Ẹ ṣé. A máa fẹ́ wá padà láti mọ kábíyèsí lẹ́ẹ̀kan sí bá a ṣe máa ń ṣe.
Orúkọ mi orúkọ mi
Lẹ́kùnrẹ́rẹ́ àti gbogbo àwọn ibi tí kábíyèsí ti gbà kọjá tí wọ́n fi wá dé ipò ọba.
Ọba. Orúkọ mi ni Ọba Olúwaṣẹ́gun Adéyẹmí Àjàsà. Kí n tó dé ipò ọba, mo ti kọ́kọ́ ń darí ìlú kan rí, Ewu Àjàsà là ń pè é, ní Ọ̀tà lọ́nà Tèlè. Bàbá tó bí bàbá mi ló tẹ̀lú yẹn náà dó. Bàbá bàbá mi ló tẹ̀lú yẹn dó. Ìyá tó bí bàbá mi ni ọmọ Kúyà Ṣàwíṣẹ̀ ní Onígbòǹgbò. Nígbà tí ọ̀rọ̀ ọba dẹ̀ dé, mo wà lára àwọn ọmọ oyè tí mo lè tèmi náà lè díje fún. Gbogbo ìlú dẹ̀ lémi làwọn fẹ́. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo lọ girama, a ṣe àwọn professional courses míì. So mo kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ clearing and forwarding. Iṣẹ́ tí mò ń ṣe kí n tó di ọba nìyẹn. Mo dẹ̀ ṣì wà lẹ́nu ẹ̀ náà torí mi ò fi iṣẹ́ mi lẹ̀. A ṣá gbọ́dọ̀ máa jẹun. So bí bó ṣe rí nìyẹn níwọ̀nba.
Ẹ ṣé kábíyèsí.
Olúwa ló ṣeun.
Ẹ ṣé, a máa
A dúpẹ́, àmín, àmín.
Ẹṣin ọba á jẹ púpẹ́ bí wọ́n ṣe máa ń sọ.
Àṣẹ. Àṣẹ o, àṣẹ o.
And ìrùkẹ̀rẹ̀ á jẹ á di òkè.
Àṣẹ, àṣẹ o.
Àṣẹ á wá pẹ́ lẹ́nu ọba.
Àmín. Àmín, àmín.
Kése.
Àmín, àmín.
Ẹ ṣé.
Olúwa ló ṣeun.
A dúpẹ́ lọ́wọ́ lálejò.
Ẹ̀yin náà ẹ ṣé o. Ẹ kú àbẹ̀wò wa, ẹ kú àbẹ̀wò wa.
Ọba tó tó bí ẹ̀rọ, mo súnmọ́ ba níwọ̀n ẹgbẹ̀je, mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, àárọ̀bà fi lọ́ba ń pa. Tó bá sọ nípa tọba nílẹ̀ yìí, ní gbogbo Lagos State, ní tilé toko, ọba Onígbòǹgbò ọba ní àwíṣẹ́ ọba ní lágbára Elédùmarè kò ní wálẹ̀ láéláé. Adéyẹmí ọba ní, Olúwaṣẹ́gun ọba ní lágbára Elédùmarè kò ní mọ̀ṣí. Ó ṣọdún karùn-ún, gbogbo ìlú mìtìtìtì. Lágbára Ọlọ́run, ó máa ṣọdún kẹwàá nínú àlàáfíà, nínú ọlá ńlá, pẹ̀lú ẹ̀mí gígùn. Ó máa tún ṣogún ọdún lójú wa lágbára Elédùmarè. Aṣọdúnmọ́dún báyìí ló ń ṣàwọ́ aṣọdúnmọ́dún, aṣoṣùmọ́ṣù ló ń ṣàwọ́ aṣoṣùmọ́ṣù. Ìlú Onígbòǹgbò àtúbọ̀ máa tẹ̀síwájú lágbára Elédùmarè ọba. Aláboyún ilé abíwẹ́rẹ́, àwọn àgbọ̀n wọn tọwọ́ làbọ̀sùn lágbára Elédùmarè. Àwíṣẹ o, Olúwaṣẹ́gun o, Adéyẹmí o, bá a bá pẹ̀lú akọni àfidà lálẹ́ gàràgà, Ọlọ́run ló bá ṣe é, lágbára Ọlọ́run kò ní mọ̀ṣì.
Ayé o. Ìbà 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 ni wọ́n kápá fèrè tó níjọba ìlara rẹ̀ mi dẹ̀yìn. Ẹlẹ́sẹ̀ mo rí ìbà fọlọ́run ọba. Ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run. Ọlọ́run alára ilẹ̀kùn ọ̀kadà lẹ́yìn mi òkò nírètí ọba jẹ́ bí ọ̀rọ̀ yọ. Ìwọ ni ọmọ àjòwú ọkọ̀ lẹ́nu òkò tóbi lẹ́mi ò bá kẹ́ni wá ìjísọ̀lá ọmọ bá wá torí ẹ̀mí lọ. Àjàní mo rí ìgbà lọ́dọ̀ bàbá tó bí mi lọ́mọdé bí èmi àrẹ̀ aláàfin ṣá. Àrẹ̀mọ ọkùnrin ọ̀kọlà àbí ọmọ ayé lára. Béèyàn bá bírú ẹ̀mí ìjì ó kàn ìyọ̀nù ajóbi ewé làbí lẹ́ẹ̀mẹ́sàn-án ọkọ̀ tó dúró. Ìbà lọ́wọ́ bàbá mi, àbílákẹ́lá ló máa sùn kọ́rọ̀. Ilẹ̀ ló ṣe kí n máa lọ kò sí kankan. Ìbà lọ́wọ́ bàbá mi, olóró bàrẹ̀ kó gbèrègbèrè. Bàbá kí n máa lọ kò sí kankan. Onílò ní jẹ́ ní abẹ́ lọ́wọ́ ẹ̀. Níbo ni ọmọ ọmọ àjòwú ọkọ lẹ́nu òkú aláǹká ìdíbọ̀rọ̀ nígbàjà. Àjàní ẹlẹ́sẹ̀ mọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ bàbá mi. Adé mi o. Ó Olúwaṣẹ́gun kọ́bọ̀ lọ́wọ́ àmì orí o. Adé mi. Olúwaṣẹ́gun Àjàsá kọ́bọ̀ lọ́wọ́ àmì orí fa. Bàmí Onígbòǹgbò Onígbòǹgbò ni mo ké sí ọ̀fànà. Mo ti bẹ́ ìṣọdún èyí. Àjọṣe ní ìsinmi tó owó tọmọ pẹ̀lú láì ní ikú balẹ̀ ọ̀rọ̀. Àwa ládé o, àlá ló máa lè máa gbá túnde.
Àwọn aládé o, àlá ló máa lè máa gbé túnde.
Àwa ládé o, àlá ló máa lè máa gbá túnde.
Àwọn aládé o, àlá ló máa lè máa gbé túnde.
Ọmọ ayé lára o, àlá ló máa lè máa gbé mo túnde.
Àwọn aládé o, àlá ló máa lè máa gbé túnde.
Ajíbọ̀dé o.
Bẹ́ẹ̀ máa gbọ́. Tí wọ́n yàtọ̀ sí tiwọn.
Òdodo nìyẹn.
Tí wọ́n yàtọ̀ sí tiwọn.
Òdodo nìyẹn.
Ẹ̀yà yàtọ̀ sí ẹ̀yà. Gbogbo wa láàmú yẹn.
Owó ẹja òdòwó ẹja o. Orílẹ̀ o, ìlú dé o, Àyìndé táwọn yọ.
Ọmọge aláfin. Ìjọ ní ìjọ kàbíyèsí. Ọba ló wá ṣẹ́kùn Adéyẹmí. Àjàsá mi àwíṣẹ́ máa ń gbọ́. Mo recognize presence bàbá mi. Ọba Súlẹ̀ márùn-ún Àdìsá dé. Kádé pẹ́ lórí ẹ̀ bàbá mi. Àìtètè jáde sí ìtàkùn ìbílẹ̀ ló máa ń dá sí. Kábíyèsí àwíṣẹ́ òní gbogbo ní kí gbogbo lélẹ̀. Ọba Súlẹ̀mọ́nà mi káàbọ̀ sórí àlééfà àyè ọba jẹ́ pẹ́. Ó ti kékeré joyè. Wọ́n fàgbàlagbà lóye ọ̀hún pẹ́ẹ́pẹ́pẹ́ o. Ọmọge ẹlẹ́mí.
Ó yẹ ká jọ mú jọjọ.
Ẹ̀yin bá ìsìn tó fún yòó.
Ó yẹ ẹ mú fàájì.
Ẹ mú fàájì o.
Àyíṣàkájọ orílẹ̀ ìlú dé o, Àyìndé táwọn yọ.
Àti gbẹ́kùn tó bá ní káwọn lẹ́jọ́ ọmọ nílẹ̀ yìí ó yẹrẹ o. Sẹ́yìn ilé náà. Ìgbé òbí mi ò kúrú o. Agẹmọ ògùn ọwọ́ rẹ̀. Ọ̀wàrà bí lọ́pẹ́, ọ̀wàrà bí lọ́pẹ́. Sẹ́yìn ilé náà. Ìgbé òbí mi ò kúrú o. Agẹmọ ògùn ọwọ́ rẹ̀. Ọ̀wàrà bí lọ́pẹ́, ọ̀wàrà bí lọ́pẹ́. Nínú gbogbo oṣù tí kà yẹ
Ẹ̀ṣọ́ ẹ̀bọ̀dé pàdé.
Nínú gbogbo oṣù tí kà yẹ
Ẹ̀ṣọ́ ẹ̀bọ̀dé pàdé.
Sẹ́yìn ilé náà. Ìgbé òbí mi ò kúrú o. Agẹmọ ògùn ọwẹ́ rẹ̀. Ọ̀wàrà bí lọ́pẹ́, ọ̀wàrà bí lọ́pẹ́. Nínú gbogbo oṣù tí kà yẹ
Ẹ̀ṣọ́ ẹ̀bọ̀dé pàdé.
Nínú gbogbo oṣù tí kà yẹ.
Ẹ̀ṣọ́ ẹ̀bọ̀dé pàdé.
Àwọn iṣẹ́ mi gbòǹgbò. Àjàsá àjẹgbọ́lá lọ́wọ́ àjẹtán. Láti kékeré ni wọ́n ti ń gbà àyè ti pẹ́. Ọkọ lórí Àjọkẹ́ Adémi. Ọkọ lórí Jùmọ̀kẹ́. Jùmọ̀kẹ́ mi Ẹ̀sà kàdé pẹ́ lórí. Kábíyèsí ní kí ìyàwó.
Ọlọ́rẹ̀kún. Ọmọ tí kú lọ́wọ́ mi. Alága Ìkẹjà, Chairman Ìkẹjà máa wọlé mọ́ àgbà. Abdulhakeem Ọlámilẹ́kọ̀ọ́ Nàdẹ́, Dáúdà, Lágbọ́ndé, Abdulhakeem máa wọlé kó pẹ́. Mo kí ẹ kí ẹ Akínní. Ọba ọlọ́rẹ̀kún. Adé apá lórí ẹ̀ o, bàtà ó sì pẹ́ lẹ́sẹ̀ ọba ni. Bẹ́ẹ̀ lẹ́sẹ̀kútù sọ́mọ Kẹ́jà. Abdulhakeem Ọlámilẹ́kọ̀ọ́ Dáúdà ọ̀nà. Ọmọ Sanwó-Olú mi ọmọ síwájú. Kábíyèsí abọ́lárẹ̀kùn. Adé apá lórí ẹ̀ bàbá mi. Ọba ọlọ́rẹ̀. Ọba ọlọ́rẹ̀. Olórí Mọ́jí ní ìdí ẹ̀. Ọkọ Mọ́jí Àdùnní. Ọba ọlọ́rẹ̀kùn. Ọkọ Mọ́jí Sọ́lá Àdùnní. Àdùnní Àdẹ́mì. Ọba Olúṣẹ̀san o. Adé apá lórí ẹ̀ bàbá mi. Olúkúnmi Olúṣẹ̀san bá ní. Àmì bọ́lá mi ọkọ̀ Àdùnní o. Gbogbo London connection lọ́wọ́ ẹ̀ ló wà ọkọ̀ Àdùnní. Gbogbo Amẹ́ríkà, Amẹ́ríkà lọ́wọ́ yóò ṣe wọ́n wáyé. Ọba ọlọ́rẹ̀ kún.
Ọba ọlọ́rẹ̀kún.
Kádé pẹ̀lú orí ẹ̀.
Ọba ọlọ́rẹ̀kún.
Ọmọ ní mo ṣàyínà mọ̀rọ̀ sásá ní bá. Ọba ọlọ́rẹ̀kún. Ọmọ ní mo ṣàyínà mọ̀rọ̀ sásá ní bá. Kábíyèsí ọkọ̀ Àdùnní o. Ọkọ̀ Àdùnní Adẹ́mi Mojísọ́lá. Mo rántí ọjọ́ yẹn ìyẹn ní Kẹjà o. Ọba ọlọ́rẹ̀.
Ọba ọlọ́rẹ̀kún.
Láti bí lọ sí Amẹ́ríkà. Láti bí lọ sí Amẹ́ríkà.
Ọba ọlọ́rẹ̀kún.
Ọkọ̀ Àdùnní Mojí mi.
Ọba ọlọ́rẹ̀kún.
Olúkúnmi, Dr. Olúkúnmi láti Amẹ́ríkà.
Ọba ọlọ́rẹ̀kún.
Ọkọ̀ Àdùnní Mojí mi.
Ọba ọlọ́rẹ̀kún.
Adé apẹ́ lórí ẹ̀ o.
Ọba ọlọ́rẹ̀kún.
Ọmọ ní mo ṣe àyínà mọ̀rọ̀ sásá ní mà. Bó dé kò bọ́ bá dé mo ṣe òtí mi kò. Ọkọ mo ní sọ́lá mi Àdùnní Adé mi kàbíyèsí o. Gbogbo ìlọ tó lọ sí Amẹ́ríkà kẹ́ bá mi kọ́ ọmọ Olúṣẹ̀san. Náwó náwó ni, bó bá náwó gidi bí ẹ má bá wí. Ọba ọlọ́rẹ̀kún omi kàdé pẹ́ lórí. Ọba ọlọ́rẹ̀.
Ọba ọlọ́rẹ̀kún.
Ọba Olúkúnmi Olúṣẹ̀san.
Ọba ọlọ́rẹ̀kún.
Olúkúnmi Olúṣẹ̀.
Ọba ọlọ́rẹ̀kún.
Alága Onígbòǹgbò. Alága lónìí kí ẹ.
Ọba ọlọ́rẹ̀kún.
Gbogbo Amẹ́ríkà, obìnrin Amẹ́ríkà. Olúkúnmi, ọkọ̀ lórí Àdùnní Mojísọ́lá. Ọmọ Mọ́ṣẹ́ lọ́ọ̀ṣà. Yeah. Yeah. Ọba ọlọ́rẹ̀. Ọba Àdùnní Mojí mi. Àwíṣẹ́ lónìí máa ń kí ẹ̀. Àwíṣẹ́ ní kí ẹ̀. Ọkọ̀ Àdùnní Mojí mi. Ọkọ̀ Àdùnní Mojí mi. Wáìsàmà ní kí ẹ̀. Wáìsàn onígbòǹgbò ní kí ẹ̀. Lákúnlé Bàbá mi. Wáìsàn máa ní kí ẹ ọba rẹ̀ kó. Ọ̀nà ẹ̀bùkà sọ̀lọ̀ ní kí ẹ ọ̀rẹ́ kó. Kábíyèsí, ó bá fẹ́ràn mi lọ́kọ̀ palipali. Bí ó fẹ́ láyọ̀ láyọ̀ kábíyèsí ọba. Ọba ọlọ́rẹ̀.
Ọba ọlọ́rẹ̀ kún.
Tìmùtìmù àwíṣẹ́. Àwíṣẹ́ ó ní tìmùtìmù orin. Kábíyèsí ọlọ́rẹ̀ kún.
Ọba ọlọ́rẹ̀ kún.
Orin lọ́pẹ́ ní ìkí ẹ̀.
Ọba ọlọ́rẹ̀ kún.
Olórin lọ́pẹ́ ní ìkí ẹ̀.
Ọba ọlọ́rẹ̀ kún.
Ọba ìṣọ̀lá tájú nínú ìmí onítìrẹ. Òní máa wọ́n kí ìyá ọmọ lọ́rẹ́ kú. Onítìrẹ mi ọ̀pọ̀. Ọba lọ́rẹ̀ kún.
Ọba ọlọ́rẹ̀ kún.
Aláyélúwà. Ọba òní tirẹ̀. Ọba tájú nínú mi máa wọlé bàbá wa. Ọmọ ní tìrẹ fún. Ọbẹ̀ ẹlẹ́gbẹ́dá ní kí orí ló pé ìlú Ẹgbẹ́dá. Ọba ọ̀rẹ́gun ó ní mo kọ́ ní tìrẹ. Ọmọ ní tìrẹ ọ̀fọ́n. Kábíyèsí ọmọ yẹ sẹ́sẹ́ ní wa. Àwọn olè mọ́ àwọn ẹlẹ́gbẹ́dá ó ní kí kábíyèsí. Ọba òní tìrẹ. Àbọ̀ kábíyèsí ó ní tìrẹ.
Ọba onídìí rẹ̀.
Ẹlẹ́gbẹ́dá orí wàwà ìjó.
Ló bá mi jó.
Ọbẹ̀ ẹlẹ́gbẹ́dá orí wàwà.
Ìjó ló bá mi jó.
Àbọ̀ kábíyèsí ó ní tìrẹ.
Ló bá mi jó.
Aláyélúwà ọba àwùjọ ní dúpẹ́ ó lẹ́kún ọdún owó tí gbogbo ládé ládé. Ọba àwùjọ ní kí.